Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hey, ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ò wá dẹrùn mọ́ báyìí. Olúkálùkù ó ń fa wàhálà lọ́tún, ó ń fa wàhálà lọ́sì. Ọ̀rọ̀ dọ́là ìyẹn ń lọ sókè, ọ̀rọ̀ ewé epo ìyẹn ń lọ sókè, ọ̀rọ̀ foodstuff kò tiẹ̀ bójúmu rárá. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo wa a ní láti jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣe àtúnṣe. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan kọ́ ló lè ṣe àtúnṣe. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Minna lọ́wọ́ tó ti ń protest. Ẹ jọ̀ọ́, lóòótọ́ ó tọ́ kí àwọn ọmọ Nàìjíríà gbé ìgbésẹ̀, àmọ́ ìgbésẹ̀ tó yẹ ká gbé, ṣé ìgbésẹ̀ wípé ká bà ilẹ̀ Nàìjíríà jẹ́ ni? Lójú ti tèmi, mo mọ̀ dájú pé àwọn kan wà behind nǹkan tó ń ṣẹlẹ̀ yọ̀rọ̀ protect yìí, tó ń protect yìí, nǹkan àwọn kan wà ní behind ẹ̀, àwọn kan wà behind ẹ̀. Torí ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti ṣẹlẹ̀ kọjá, tí kò sí wàhálà, tó sí nǹkan tó yẹ pé little protest náà ni tó jẹ́ máa overcome ẹ̀. Now, à ń sọ̀rọ̀ wípé dọ́là lọ sókè, dọ́là yẹn lọ sókè, gbogbo apáta náà la kẹ́nu bọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. But tá a bá jókòó tá a rò dáadáa, ìgbà tí dọ́là wà ní ₦1 to $1, ẹ jọ, kí ni rate poverty ní Nàìjíríà ń gbà yẹn? Is very high. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò go back to history ni. Ní tèmi, tó bá sọ pé kí ni nǹkan ta lè ṣe, track tí Nàìjíríà ń bá lọ yìí, system ta fi ń rule ní country yìí kò dáa. System ṣe rí protest and protest, ẹ jẹ́ ká protest pé àfẹ́, tó bá yẹ pé àfẹ́ Nàìjíríà mọ́, ká sọ pé àfẹ́ Nàìjíríà. Tó bá yẹ pé àfẹ́ constitution Nàìjíríà mọ́, ká sọ pé àfẹ́ constitution Nàìjíríà. Torí pé tá a bá ní pé àwọn olórí yẹn la fẹ́ máa blame, constitution tí wọ́n fi ń rule wa ní country yìí, ẹ má jẹ́ kí n tàn yín, kò sẹ́ni tó lè succeed lórí ẹ̀. Peter Obi ò lè succeed lórí constitution tó fi ń rule wa ní country. Àtíkù Abubakar ò lè succeed lórí ẹ̀. Kọ́ lọ gbé Barack Obama wá láti Amẹ́ríkà, kò lè succeed lórí nǹkan tá fi tó fi ń rule wa ní country. The best thing fún ẹnì kankan wa tó jẹ́ pé Haúsá ni, Ìgbò ni, Yorùbá ni, ká pẹ́nu pọ̀ pókè system tá fi tó fi ń govern wa ní country yìí, a fẹ́ mọ́, ká create another one. Tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá fẹ́ sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé òun, ó yé, àmọ́ mi ì mọ̀ nǹkan tó ń ṣe àwọn olórí, àwọn president orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé tí wọ́n bá ti ń tó bá ti ń di wípé ọ̀nà ń lọ sọ́nà inú igbó àbí bó ṣe ń rule wá òkè tó, wọn ò kí ń lè jáde wá sọ òótọ́ ọ̀rọ̀ fáwọn ọmọ Nàìjíríà torí nǹkan tí wọ́n fẹ́ jẹ àbí bí wọ́n múlẹ̀ ní okùn tí ẹ̀ yé wa. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní pé nígbà tí dọ́là tó wà ní ₦1 to $1, ẹ jọ, kí ni rate poverty Nàìjíríà ń gbà yẹn? Very high. Ẹ má jẹ́ ká tanra wa, very high. Ká padà lọ sí history, ká lọ wò ó. Ṣé kò sí poverty ńgbà yẹn ni? Poverty wà ńgbà tí ńgbà yẹn náà, very high. But tá a bá jókòó, tá a bá wá wò pókè, kí ni nǹkan tó fà á? Torí protest tó ń ṣẹlẹ̀ lọ́tún lósì, torí bí protest ṣe bẹ̀rẹ̀, bó ṣe bẹ́ sílẹ̀ ní Minna sìn, tó block títì, tó ní pẹ́ nìkankan ò ní kọjá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ á bẹ̀rẹ̀ sí í hàn, á dé South East, á dé South South, á dé South West, á di pé ìlú wa bàjẹ́, ìlú dàrú. Àwọn kan jẹ́ ló wà lábẹ́ ẹ̀ tí wọ́n fẹ́ fi bà gọ́ọ̀mẹ̀ntì jẹ́, which is very certain. Àwọn kan ní ó wà ní abẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó fẹ́ fi bà gọ́ọ̀mẹ̀ntì lórúkọ jẹ́. Torí tó o bá kí ń ṣe bẹ́ẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe wọlé ni. Èmi náà ní tèmi, kí tó analyse pé kínní, mi ò lè fún one year gan, torí nǹkan ti bàjẹ́. Màá yìí fún ní 2 years and 3 years. But lọ́kàn ti tèmi, pẹ̀lú constitution tí ó wà lọ́wọ́ ẹ̀ yìí, kò síbi tá à ń lọ. A lè ṣe nǹkan kan. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò lè ṣe nǹkan kan pẹ̀lú constitution àti system tá tó fi ń govern ní country. Kò sí èèyàn, kò sí candidate náà, candidate mẹ́tẹ̀ẹ̀ta tó campaign tí ó lè rí nǹkan ṣe pẹ̀lú constitution yẹn àti system tá tó fi ń govern. Àbí kò ń ṣe àwa tó jẹ́ pé we depend on everything, a máa import gbogbo ẹni. Nǹkan mélòó la export? Nǹkan mélòó ni à export? Crude oil nìkan la lè sọ pé à export tó pọ̀ jù. Ẹ wá, wọ́n sọ pé dọ́là ní lọ sókè. Dọ́là máa lọ sókè because even though government tó jẹ́ kó fight ẹ̀ gan, tó jẹ́ kó lè good example lẹ̀, wọn ò lè good example. Àwọn náà tún ń ra mọ́tò, wọn ò tún wá ra mọ́tò tí wọ́n ń ṣe Nàìjíríà. Ṣé wọn kì í ṣe mọ́tò Nàìjíríà ni? Ìdí nìyẹn tí mi ṣe ń blame Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fáwọn kankan. Àwọn ìgbésẹ̀ kan wà, àwọn ìgbésẹ̀ akin wà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò bá gbé, Nàìjíríà yóò lè move forward. Nàìjíríà yóò lè move forward.
Àwọn ẹni yìí, wọ́n kàn ń wá kọ̀rọ̀ sí wa lórí ni láti dé post tó wù wọ́n dé láyé wọn. Kò ń ṣe wípé bóyá wọ́n ready àti ṣe anything fún wa. Ẹ má jẹ́ kí n tàn yín, tí Peter Obi náà bá débẹ̀, ẹ rí wípé kò lè change láti bí síbẹ̀ yẹn, kò possible, torí àwọn ìgbésẹ̀ akin tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbé, Peter Obi ò lè gbé àwọn ìgbésẹ̀ yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló sọ pé wọ́n máa remove subsidy náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́nà máa remove subsidy. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló sọ pé àwọn máa, ẹ mọ̀, dọ́là sìn, wọ́n subsidize dọ́là náà ni. Ó lóye tí gọ́ọ̀mẹ̀ntì ń fi ń ra dọ́là tó yẹ pé ó máa reduce rate wa. Nigeria government ló ni wọ́n control dollar rate ní Nàìjíríà. So Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò sanwó yẹn mọ́, òun ló fà á tí kìíní yẹn fi rise. Bọ́ngbà tó wá rise yẹn, at least ó jẹ́ ká find provision. Kò jẹ́ sí provision torí kò sówó kankan tó ń wọlé. Èmi ò bá ní kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó address àwọn èèyàn tó ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú protest tó ń happen ní Minna yìí. Kò sọgbọ́n bó ṣe dé Minna, á dé Jẹ́bà, á dé, tó bá ti dé Jẹ́bà, ó ti délẹ̀ Yorùbá, á dé East, débi pé àwa di pé everybody wá bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí protest. Ẹ jẹ́ kí gbogbo wa ronú sí o, ẹ jẹ́ kí gbogbo wa ronú sí i. Àti ní òrìjì báyìí lọ. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.